Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a máa sétí gbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdún Ayọ̀adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Buhari kan sáárá sí Ọọ̀ni Ifẹ̀ lórí ipa rẹ̀ sí ìṣọ̀kan Nàìjíríà. Ẹ má ṣe ṣe àṣìṣe láti dìbò yan àwọn apànìyàn lọ́dún 2023. Ìdí tí mo fi dákẹ́ lórí ìdàrúdàpọ̀ inú ẹgbẹ́ òṣèlú PDP ni. Ààrẹ Buhari kan sáárá sí Ọọ̀ni Ifẹ̀ lórí ipa rẹ̀ sí ìṣọ̀kan Nàìjíríà. Ṣáájú ni a ti mú ìròyìn wá fún yín pé Ọọ̀ni Ifẹ̀ bẹ̀rẹ̀ ìgbélé ọlọ́jọ́ 7 ní èyí tí ó bẹ̀rẹ̀ ayẹyẹ ọdún Ọlọ́jọ́ níbi tí yóò ti máa bá àwọn alálẹ̀ lọ́wẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ní báyìí, ayẹyẹ ọdún Ọlọ́jọ́ ti kásẹ̀ nílẹ̀ tí Ọọ̀ni sì ti jáde padà lẹ́yìn ìgbélé ọlọ́jọ́ 7. Ẹ̀wẹ̀, Ààrẹ Muhammadu Buhari ti kan sáárá sí Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì fún ipa ribiribi tó ń kó láti rí pé àlàáfíà jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Buhari, ẹni tí mínísítà fọ́rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣojú fún níbi ayẹyẹ ọdún Ọlọ́jọ́ ti ọdún 2022, ní ètò ààbò Nàìjíríà ti kọjá ohun tí ẹnìkan tàbí ìjọba lè dá ṣe. Ó ní níbi tí Nàìjíríà dé dúró báyìí, gbogbo ènìyàn gbọ́dọ̀ wà ní ojú lalákàn fi ń ṣọ́rí kí wọ́n yéé dá gbogbo rẹ̀ dá òṣìṣẹ́ aláàbò nìkan. Ìjọba máa gbìyànjú láti ṣe ipa tirẹ̀ láti dáàbò bo àwọn aráàlú, bẹ́ẹ̀ náà ló yẹ kí àwọn ènìyàn máa ran àwọn òṣìṣẹ́ ààbò lọ́wọ́ láti rí pé ó já sí àṣeyọrí. Gbogbo àwọn ìwà tí kò tọ́ àti gbogbo ìrìn tí kò bá òfin mu tí ẹ bá kẹ́fín ló yẹ kẹ́ fi tó ìjọba létí. Ààrẹ ní òun gbóríyìn fún Ọọ̀ni fún ipa takuntakun láti wá ojútùú sí ìpèníjà ààbò tó ń bá Nàìjíríà fínra lásìkò yìí. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọdún Ọlọ́jọ́, ààrẹ ní láyé àtijọ́, ọdún Ọlọ́jọ́ àti àwọn ayẹyẹ mìíràn ní ilẹ̀ Yorùbá jẹ́ àsìkò tí wọ́n máa ń fi èrè oko wọn han aráyé. Ó ní yàtọ̀ sí wẹ̀jẹwẹ̀mu tó máa ń wáyé láwọn àsìkò náà, iṣẹ́ àgbẹ̀ tó jẹ́ iṣẹ́ kan gbòógì tí Yorùbá kò fọwọ́ yẹpẹrẹ mú máa ń jẹ́ lájorí ohun tí àwọn ayẹyẹ náà máa ń dá lé lórí. Ó fi kún pé yóò jẹ́ ohun ìdùnnú àti ohun ìwúrí fún òun tí àwọn ènìyàn bá lè padà sóko bíi ti ayé àtijọ́, tí ọdún Ọlọ́jọ́ yóò sì máa jẹ́ ayẹyẹ tí àwọn àgbẹ̀ ti ń ṣe àfihàn èrè oko wọn. Ní ìgbà tó ń sọ̀rọ̀, Ọọ̀ni Ògúnwùsì kọminú lórí àwọn ìpèníjà tó ń bá Nàìjíríà fínra, pàápàá ọrọ̀ ajé àti ètò ààbò. Ọọ̀ni ní ohun ìbànújẹ́ ló máa ń jẹ́ fóun ní ìgbà tí òun bá ń ka ìròyìn nípa bí ètò ààbò ṣe ti fẹ́ pín Nàìjíríà sí yẹlẹyẹ̀lẹ. Ó ní gbogbo ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà kò kọjá bí Nàìjíríà yóò ṣe pín lọ. Ó wáá sọ àrídájú pé òun kò ní yẹ̀bá nídìí rírí dájú pé ìṣọ̀kan Nàìjíríà dúró ṣinṣin nípasẹ̀ lílo àṣà àti nájù láti fa gbogbo ẹ̀yà mọ́ra. Ọọ̀ni tẹ̀síwájú pé ọdún Ọlọ́jọ́ jẹ́ ọ̀nà kan tí òun ní èròǹgbà láti fi mú ìṣọ̀kan dúró láàárín gbogbo ènìyàn. Ó fi kún pé gbogbo agbára òun ni òun yóò sà láti rí pé ìpìlẹ̀ rere tí àwọn ará ìgbàanì fi lélẹ̀ gẹ́gẹ́ bí àrólé Odùduwà kò parẹ́ láéláé. Ẹ má ṣe ṣe àṣìṣe láti dìbò yan àwọn apànìyàn lọ́dún 2023. Ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ rí Goodluck Jonathan ti kìlọ̀ fún àwọn aráàlú láti má ṣe dìbò yan àwọn apànìyàn nínú ètò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2023. Jonathan ló sọ̀rọ̀ náà ní ìlú Uyo níbi ìsìn ìdúpẹ́ ọdún 35 tí wọ́n dá ìpínlẹ̀ náà sílẹ̀. Ó ní lọ́dún 2023, ẹ má ṣe ṣe àṣìṣe láti dìbò yan àwọn apànìyàn sórí ipò. Àwọn tí wọ́n ń kó ìbọn, ọ̀bẹ àti àwọn ohun ìjà olóró míì nítorí òṣèlú, ọ̀tá aráàlú ni wọ́n jẹ́. Ẹni tó bá gbẹ̀mí ènìyàn láti dé ipò òṣèlú yóò tẹ̀síwájú láti máa gba ẹ̀mí ènìyàn láti dúró sí ipò bẹ́ẹ̀. Ẹ rí dájú pé láti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ títí dé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti gómìnà, ẹ dìbò yan ẹni tó tọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom. Ààrẹ àná gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ náà Udom Emmanuel fún akitiyan rẹ̀ láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà. Jonathan sọ pé Emmanuel ti ṣe dáadáa láti mú ìgbà ìtura dé bá àwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ láti ọdún 7 tó ti wà lórí àlééfà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òṣìṣẹ́ báńkì ni gómìnà ọ̀hún tẹ́lẹ̀ tí ọ̀pọ̀ èèyàn sì lérò pé kò ní ṣe dáadáa gẹ́gẹ́ bí gómìnà, àmọ́ ó jọ àwọn tí kò gbàgbọ́ nínú rẹ̀ lójú. Lẹ́yìn náà ló dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ ọ̀hún fún àtìlẹ́yìn wọn fún gómìnà náà, èyí tó mú kó jẹ́ àṣeyọrí. Ìdí tí mo fi dákẹ́ lórí ìdàrúdàpọ̀ inú ẹgbẹ́ òṣèlú PDP nìyí. Adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí Sẹ́nitọ́ Bukola Saraki ti padà sọ̀rọ̀ sókè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àsìkò tó fi jáwé mẹ́nu mọ́ láì dá sí gbogbo onírúurú ìjà ohun ìdàrúdàpọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Saraki ṣẹ̀ṣẹ̀ dé láti ìsinmi ọlọ́dọọdún rẹ̀ tó sì lọ sí ìpínlẹ̀ Akwa Ibom tààrà láti darapọ̀ mọ́ ayẹyẹ ọdún ìkarùndínlọ́gbọ̀n ìpínlẹ̀ náà. Saraki ní òun ti ń ṣe iṣẹ́ láì pariwo, tó sì fi kún pé àwọn àkókò kan wà tí ó yẹ kéèyàn máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí Saraki jẹ́ ọ̀kan nínú wọn, ń kojú ìṣòro láàárín àwọn adarí, pàápàá èyí tó gba ẹnu gbogbo èèyàn kan báyìí tí wọ́n ń sọ̀rọ̀ ìyàn pé níyìn lọ́hùn fún ìkọ̀wé fipò sílẹ̀ alága ẹgbẹ́ náà Iyorchia Ayu, pàápàá tó jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike Àti akẹgbẹ́ rẹ̀ ní Ọ̀yọ́ Ṣèyí Mákindé ń darí ìpè fún kí alága fi ipò sílẹ̀. Bákan náà ni igun tí gómìnà Nyesom Wike ṣẹ̀ṣẹ̀ yọra ẹ̀ kúrò lára ìgbìmọ̀ ìpolongo fún olùdíje ààrẹ Àtíkù Abubakar. Bí ó tilẹ̀ jẹ́ pé ògúnnágbòǹgbò ni Àtíkù jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú náà, ó gbìyànjú láti má darapọ̀ mọ́ ẹ̀yà kankan, yálà àwọn tó ń pè fún ìkọ̀wé fipò sílẹ̀ Ayu tàbí àwọn tí kò pè fún. Àmọ́ Àtíkù ní tirẹ̀ ṣàtẹnumọ́ pé òfin ẹgbẹ́ ni kí wọ́n tẹ̀lé. Láìpẹ́ yìí náà, Àtíkù sọ pé kò sí ẹni tí ó lè fi tipátipá ní kí Ayu kọ̀wé fi ipò sílẹ̀. Èyí sì dá lórí bí Wike ṣe ń tẹ̀síwájú nínú onírúurú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó sì ń fi ẹ̀sùn fífún àti gbígba àbẹ̀tẹ́lẹ̀ kàn tó fi mọ́ onírúurú ẹ̀sùn míì. Ọ̀ràn àkóbá ni kọ́ ni Iyorchia dá, kì í sì ṣe pé ó tàpá sí òfin, àmọ́ àwọn tí kò fẹ́ ní kí ó kọ̀wé fi ipò sílẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ ẹkùn ni, tí àwọn sì fẹ́ kí ẹkùn gúúsù di ipò tó ṣe kókó mú nínú adarí ẹgbẹ́ náà. Ẹ̀wẹ̀, ohun tí Sàràkí sọ lójú òpó ayélujára Facebook rẹ̀ ni pé bí mo ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, mo ní ìmọ̀lára pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló fẹ́ mọ ìdí tí mo fi dákẹ́ lórí àwọn ìgbésẹ̀ tó wáyé nínú ẹgbẹ́ wa PDP. Ìdáhùn mi ni pé àwọn àsìkò kan wà tí ó yẹ kéèyàn sọ̀rọ̀ kí wọ́n sì gbọ́ èèyàn, bẹ́ẹ̀ sì ni àwọn àsìkò kan wà tí ó jẹ́ pé iṣẹ́ lábẹ́lẹ̀ ló yẹ kéèyàn máa ṣe tí yóò sì so èso rere. Sàràkí ní irú àsìkò bẹ́ẹ̀ nìyí. PDP bó ṣe lóun dúró gidigba sẹ́yìn Àtíkù, Sàràkí ní PDP àti Àtíkù Abubakar sì ní ìpinnu tó dára jù fáwọn ọmọ Nàìjíríà nínú ètò ìdìbò ọdún 2023. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.